Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ní ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí, kábíyèsí rẹ, arúgbó ọjọ́, olóòpó àjọbọ, mo ní kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run mímọ́ tó ń ṣe mímọ́, tó wọ mímọ́, tó tún fi mímọ́ bòra bí aṣọ. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, paríparí ọlá porogodogo, aráyé arọ́run tó tún lọ kọrin kése. Mẹ́bí kábíyèsí, kábíyèsí rẹ, ọ̀jì kan lùkọ́ gbá ọ̀pá kan wò kan yè gbanigbani ayé ń sáyà. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, bàbá mi, ọkọ mi, Olúwa mi, Ọlọ́run tó ní ìka máa bẹ. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, n wọ́n mọ̀ kí ọ ni, n wọ́n mọ̀ kí ọ ni, n wọ́n mọ̀ kí ọ ni lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni kábíyèsí rẹ, kábíyèsí rẹ, àgbàlagbà òye. Ọlọ́run tí jẹ́ mi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run tó ti wà káyé ó tó wà, Ọlọ́run tó ń jọba, tó ń jọba lọ́wọ́lọ́wọ́, bàbá mi tó ń jọba, tó tún máa máa jọba títí ayé àìnípẹ̀kun. Nígbà yóò bá sí mọ́gàn bá a ṣe gbọ́ ni wípé ẹ̀ tó máa jọba. Kábíyèsí yín, ẹ̀yin la ṣe kábíyèsí fún lóòrè ní bá a ti ń bọ́ sórí ètò. Kí wọ́n máa fi ẹ́ náà kí máa fi kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwaṣeun fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mo kó tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti èkejì mi náà lájọ máa ń dé sí orí ètò. Ẹ̀ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn o. Ẹ̀yin èèyàn wa pátápátá, gbogbo yín la tún kí káàárọ̀ lówùúrọ̀ yìí. A tún kí yín káàbọ̀ sórí ètò náà, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu. Àkọ́tún rẹ̀ náà la tún mú wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Ayé wa ò ní burẹ́wà o, láṣẹ Èdùmàrè. Ní gbogbo ìgbà tá a bá ń wá báyìí, a ó máa bá yín ni. Bẹ́ẹ̀ náà la ó sì máa bẹ bí bẹbẹ ṣe ń bẹ láṣẹ Ọlọ́run. Aláwùrábí, àtúgbé ọ̀gá, àfihàn ògo àtọlá forúkọ rẹ̀ tí wàá bá wa pé lọ́jọ́ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, má máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbọ́gbọ́mọjà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ wá bá mi ké sára ilé, ẹ ké sérò ọ̀nà, nítorí pé kí ni lónìí yóò tún dùn gbọ́ngbọ́n òtún kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá lórí StarTimes, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá lórí social media handles, gbogbo ẹ̀yin pátápátá náà la kí.
Ó ṣe ìrìn kejì mi, ẹ gbogbo yín tẹ̀ wá nílé pátápátá. Ẹ bí a ṣe ń dé sórí ètò, ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, àwa àti àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn ọ̀tọ̀kùlú ìlú náà lájọ máa ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́. Àlejò wa pàtàkì tí wọ́n máa bá wa sọ̀rọ̀ náà, wọ́n tẹ̀lé wa dé lówùúrọ̀ ní. Àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà níbí. Ìyá wa, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Ṣé dáadáa lẹ dé?
Yes, ma.
Ẹ káàárọ̀ mà.
Yes, ma.
Ẹ káàárọ̀ gbogbo ará ilé o. Mo kí wa ò pé a kú ọdún tuntun o. Ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa.
Àmín Ọlọ́run.
Àárí tí wá ṣe o. Bó ṣe wù kó le tó, àárí tí wá ṣe. Á rọrùn fún wa, kò dẹ̀ ní le mọ́ wa.
Àmín, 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 àmín Ọlọ́run. Ẹ ò ìyá wa tí ẹ ti fi ohùn wọn, wọ́n ti fi kí yín lé wípé ọdún yìí ọdún ayọ̀ náà la jẹ́ fún wa. Á rọrùn, kò dẹ̀ ní le koko mọ́ wa láṣẹ Ọlọ́run ọba. Ẹ ìyá wa, nítorí àwọn èèyàn ti rí yín, ẹ kàn ṣáà tí ẹ kàn bá wa ṣe àfihàn ara yín ká tó lọ bọ́ sí abala tá a máa ti fi ọ̀rọ̀ mọ̀ràn bọ́ àwọn èèyàn wa léni.
Ah, orúkọ tèmi ni Mrs. Olúwabíyì Ọláwùmí, tí gbogbo ènìyàn mọ̀ sí Wùmí God's Praise.
Wùmí God's Praise.
God's Praise.
Ó dáa, Mrs. Olúwabíyì ọ̀rọ̀ Olúwabíyì Ọláwùmí, Wùmí God's Praise náà la jọ wà lórí ètò lóòrè ní.
Ọláwùmí.
Gbogbo ohun tó ń ṣe pátápátá tí wọ́n fi di Wùmí God's Praise, gbogbo ẹ̀ náà ni wọ́n máa sọ fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ni. Ẹ̀yẹn ṣàmúkàlẹ̀ owó ẹ̀mú tọmọ ẹ̀mú ta ìkú baálẹ̀ ọ̀rọ̀ ká tún jọ jẹ̀gbádùn tèní. Ọ̀rọ̀ ọmọ kékeré tí a máa fi ṣí wa létí kó tó lọ di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹwu. Òun náà ni a máa pe àkórí ẹ̀ ní ìwà mọ̀dàrú kò ń ṣèwà tó dáa. Má jẹ́ mọ̀dàrú èèyàn ní gbogbo ibi tó bá ti bára rẹ̀ pátápátá. Tá a bá sọ pé mọ̀dàrú, Bẹ́ẹ̀ ni, kí là ń pè bẹ́ẹ̀?
Àkórí èní lágbára. Dáńkọ́rú dáńkọ́rú. Dalérú dọ̀nà rú.
Gbogbo ibi tó bá ti ń tòrò, tí wọ́n bá débẹ̀ báyìí, àfi kó dàrú.
Ó máa dàrú Ní ìgbà yẹn nínú tí ẹ máa máa dùn.
Ah! Ẹ̀mí tí ò da, ẹ̀mí burúkú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ jẹ́ pé wọ́n ní ìwà yìí, ṣùgbọ́n bóyá kí n sọ pé wọn ò mọ̀, tàbí kí n sọ pé wọ́n ń ṣògo nínú Ìwà tí ò dáa.
nínú ìwà ìbàjẹ́.
Mo sì ń ṣàlàyé kí là ń pè ní mọ̀dàrú ni. N tá à ń pè ní mọ̀dàrú ni pé tí gbogbo òbí kan bá wà tó ń tutù, bóyá ọ̀rẹ́ méjì kan wà, wọ́n jọ ń rìn, ìrìn àjò wọn dẹ̀ ń lọ ní mìrìnmìrìn. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti dé báyìí, àfi kó farun wájú pọ̀ mọ́ ti pàkọ́.
Òbúkọ dé, òórùn dé.
Àfi kó wá bó ṣe máa da àárín ọ̀rẹ́ méjì rú. Ọ̀pọ̀lọpọ̀ ló joyè mọ̀dàrú láàárín lọ́kọláya. Ọ̀pọ̀lọpọ̀ ló joyè mọ̀dàrú nínú ilé iṣẹ́, tó jẹ́ pé ohun tí lágbájá sọ, ìwọ ló máa gbọ́, ló máa lọ sọ fún tàmẹ̀dù ń sọ, ìwọ ló máa gbọ́, ló máa lọ sọ fún làkàṣègbè. Ìwà tí ò dáa ni. Ẹ jẹ́ ká máa yẹra wa wò. Àlejò wa, wọ́n tẹ̀lé wa dé bí mo ṣe sọ lórí ètò lóòrè ní. Ìyá wa, tá a bá ń pé ìwà mọ̀dàrú ò dáa, kí èèyàn má jẹ́ mọ̀dàrú, kí ni ó túmọ̀ sí lọ́dọ̀ tiyín?
Ẹ máa sọ Yorùbá.
Ẹ sọ dáadáa.
Ṣekúṣẹyẹ àbí? Ṣé òun ni?
Ṣekú ṣèké ṣáájò.
Ṣèké ṣáájò. Kí èèyàn máa ṣèyàn kó tún máa fẹ́yàn ní atẹ́gùn.
Bí eku.
Tó bá ríyàn ní, tó bá rí eléyìí tó ṣojú ayé, kó tún gbé ntẹ́niyẹn ò sọ, tún gbé lọ sọ́dọ̀ ẹlòmíì tún sọ. Tó bá dá àárín àwọn méjèèjì, kó wá ṣe bíi pé ó tiẹ̀ Mọ bó ṣe ń lọ.
Ó tiẹ̀ mọ bó ṣe ń lọ.
Ìwà ó jẹ́ ìwà tó burú jáì.
Àbí bó bá dájà lẹ̀ láàárín àwọn méjì, ìwọ ló lọ bá làkàṣègbè ní kọ̀rọ̀. Má bínú ẹ̀ kan, má dá lóhùn o. Bó ṣe máa ń ṣe nìyẹn o.
Òun ló dẹ̀ dálẹ̀. Òun ló dẹ̀ dá sílẹ̀.
Ìwọ ni wàá tún lọ bá kejì. Ìpè wo kí ni Ìgbéraga ẹ̀kọ́ ti pọ̀ jù.
Mo ti sọ tèmi nìyẹn. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà táwa níbi kinní náà, bó ṣe ń ṣe nìyẹn.
Ìṣekúṣẹyẹ.
Ìwà ṣekúṣẹyẹ.
Ìwà burúkú ni.
Ìwà tí ò dáa.
Tí ò tiẹ̀ jẹ́ kó máa bá lọ́wọ́ ọmọlúwàbí rárá rárá.
Ìwà tí ò dáa tí ò yẹ kó máa bá lọ́wọ́ náà, àbí ṣé o ṣe ní nǹkan tó fẹ́ sọ sí?
Ìyẹn ni pé gbogbo èèyàn tó bá ti ní ìwà yẹn lọ́wọ́, ìwà mọ̀dàrú, ìwà ṣekúṣẹyẹ, ìwà ṣèké ṣáájú yẹn ni pé kì í ṣe ọmọlúàbí.
Ọmọlúwàbí.
Kò ń ṣe ọmọlúàbí.
Ọmọlúàbí sì ló yẹ kí gbogbo wa jẹ́.
Ká jẹ́, bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé kéèyàn jẹ́ olùfẹ́ àlàáfíà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé tó bá débi tó jẹ́ pé bóyá wọ́n tiẹ̀ ń argue ní, tí wọ́n ń takùrọ̀sọ, ìwọ ìwé mímọ́ gan sọ pé olùbùkún ni Olùlàjà.
Lá máa pe àwọn onílàjà. Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kó jẹ́ pé wọ́n máa máa sọ ọ̀rọ̀ tó máa máa mú ẹ̀rúnú wá. Tó jẹ́ pé bóyá wọ́n tiẹ̀ ti wá sọ̀rọ̀ síyàn kan tó ti kẹ́yìn yẹn lára, tó ṣe rọra ní sùúrù pé wẹ́ a máa sọ létà. Ìwọ ló máa wá mú ọ̀rọ̀ tó máa wá mú ẹ̀rú jáde, tó máa wá ru sókè tí gbogbo àwa lọ lálálá.
Wá rú.
Àwa máa gba wájú, àwa máa Ìjà ìjáwọ́ mi.
Àwa máa gbé. Ìwà tí ò dáa ni. Ọ̀rọ̀ tí a fi ṣíra wa létí lóore ni òun náà ni pé ẹ má jẹ́ ká máa jẹ́ mọ̀dàrú ní gbogbo ibi tá a bá ti bára wa. Gbogbo àwa tá a bá sì ti bára wa nírú ipò báyìí, torí àwọn Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ kan wá pé ẹni burú mọ̀, ẹni máa wí fún ló ń wá.
Owó ẹni
Ẹ ìwọ tí gbogbo wa tá a ti bára wa nírú ipò yìí, nítorí ká sáré fẹlẹ́ ìkun ẹni tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, ká pé nínú ilé iṣẹ́ kan tí wọ́n wá ní pé torí pé o ní ipò tó tún ga díẹ̀, gbogbo ìwà tó lè wù, ìwà tó máa yọ onítọ̀hún níṣẹ́.
Ṣe ìwà tí ò da ni, ìwà mọ̀dàrú náà ni. Ẹ dákun, ìwà tó burú jáì ni. Ẹ má yẹ ká máa bára wa ní àwọn agbègbè yẹn torí pé Ọlọ́run pàápàá ò fẹ́, Ọlọ́run ò lọ́wọ́ sí i. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà, ẹ kó tẹ̀ dípa màá lọ yá wa.
Yes, ma'am.
Nítorí pé ẹ̀yin wà pẹ̀lú wa lóòrè ní, ó ká fún yín ní àǹfààní yẹn. Ó ní wo lẹ fẹ́ ká lọ wò ó nílé ká fẹsẹ̀ rajó?
Olórúkọ Ńlá.
Olórúkọ Ńlá látọwọ́ Wunmi Gospel.
Wunmi Gospel.
Ìyá wa já sí.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ lómi, a sì máa ṣe.
Tèmi ni ẹ lọ wò.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ń lọ nù. Ìyá wa ní ká lè wo Olórúkọ Ńlá láti ọwọ́ Wunmi Gospel ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá bá fi máa padà dé, àwa kan lọ agbami ètò ní pẹrẹwu. Ìyá wa náà, àṣejọ máa ṣe gbogbo ètò tẹ̀ní náà ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní. Ó sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dárí kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Àlejò wa tá a jọ máa sọ̀rọ̀ lẹ́ni àjọ dé ni, àjọ gbà wá nímọ̀ràn lẹ́ẹ̀kan ní pàápàá fún ìyẹn ẹ̀yin tí àjọ bẹ̀rẹ̀ ètò. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ rọra mà.
Yes, ma.
Ẹ ǹlẹ́ mà. Ẹ fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa, bóyá kẹ́kọ̀ọ́ bá mi léèrè fẹ́, ẹ bá mi tún orúkọ yín yẹn dá fún àwọn aráalé.
Mo kí gbogbo ará ilé lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Mrs. Olúwabíyì Ọláwùmí, tí gbogbo ènìyàn máa ń pè ní Wunmi Gospel.
Wunmi Gospel. Ẹ irúfẹ́ àwọn iṣẹ́ wo ni ìyá wa Wunmi Gospel máa ń ṣe?
Mo máa ń kọ orin.
Irúfẹ́ orin wo?
Gospel.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí. Orin ìyìn rere.
Lẹ́yìn Gospel nǹkan, irúfẹ́ àwọn iṣẹ́ lẹ́yìn orin ẹ̀mí, irú iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe?
Orin ìyìn rere. Mo máa ń ṣe decoration àti Yeah.
To events, decoration, Kéèkì.
Decoration, cakes.
Ẹ tún ṣe kéèkì báyìí.
Bẹ́ẹ̀ ni mà, mo dẹ̀ tún ṣe alága ìdúró, alága ìjókòó.
Ẹ tún ṣe alága dúró ìjókòó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ṣe kéèkì.
Ẹ̀yin nìkan decoration náà.
Ẹ ṣàṣe.
Èèyàn la gbé wá.
Bẹ́ẹ̀ ni, èèyàn ni wọ́n. Èèyàn pàtàkì.
Pàtàkì.
Ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀ tẹ́lẹ̀ náà.
À ń ṣe ìrà tí ò lẹ́yìn.
Àwọn èèyàn pàtàkì pàtàkì lájọ wá ń ṣètò.
Wọ́n woman battalion.
Àwọn nìkan. Ẹ tí mo béèrè pé ẹ̀yin lẹ̀ ń ṣe decoration, ẹ̀yin lẹ̀ ń ṣe kéèkì. Òun mo ṣe ń béèrè pé àsè ńkọ́?
Àgbègbè náà ni a máa ń cater.
Ẹ tún cater.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ̀ ń cater, ẹ̀ ń kọrin ẹ̀mí, ẹ̀ ń ṣe alága dúró ìjókòó. Ó dáa. Ẹ ti ju four woman lọ.
Gidi.
A pé four man. Ẹ ti di four, ẹ ti di 10 man o. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí, ń ṣe orin ẹ̀mí.
Yes, ma.
Tí ẹ ti wà nídìí òtítọ́ ìgbà wo, tọ́dún mélòó?
Ẹ kí n sọ pé ìgbà tí mo ti wà kékeré mo ti máa ń kọrin. In fact, precisely 5 years.
Wow.
5 years old. Torí ìjọ aláṣọ ẹ̀mí ni wọ́n bí wa sí. Zion. Zion. Yeah, Zion.
CNS.
That's Zion from Ondo. Ìjọ Ìkálẹ̀, bẹ́ẹ̀ ni. So, náà bí wa sí. So, mo dẹ̀ gbọ́njú nígbà yẹn pé àwọn àgbàlagbà wọ́n bá ti fẹ́ ṣe bí a fẹ́ ṣàjọ̀dún. Àwọn akọrin yẹn máa bá bí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ give special number. Àwọn àgbàlagbà ni o, wọ́n máa pè mí wọlé fún rehearsal. Èmi ni mo máa jẹ́ kékeré láàárín wọn báyìí. So, àtìgbà yẹn, anywhere, màá tẹ̀lé wọn lọ kọrin. Church náà máa kọrin. Ṣùgbọ́n ìrìnàjò yẹn ó rí bákan bákan nítorí nígbà tó yá, mo kúrò ní ọ̀dọ̀ ibi tí mo wà lọ́dọ̀ àwọn parents mi. So ibi tí mo tún wá fì sí, ó wá jẹ́ ilé Mùsùlùmí.
Ah!
Ìrìn àjò tọ́lọ́run fẹ́ mú yín rìn ni.
Kò tí ẹ jọra wọn.
So mo tún wá discover pé nígbà tí mo tún wá délé Mùsùlùmí náà tí mo tún wà níbẹ̀, lóò bó tẹ̀ jẹ́ pé ilé kéwú yẹn tán náà tán máa ní ká ṣáà lọ dandan dandan by force. By force náà ni, ṣùgbọ́n mo tún wá discover pé wọ́n tún wá fẹ́ ṣe wòlímọ̀ o, wọ́n tún wá fẹ́ ṣe mọ́lùdù o. Èmi náà mo tún máa gbé microphone lé lọ́wọ́. Mo tún máa kọrin.
Ẹ tún máa ṣàsíkìrì.
Ẹ tún máa fa àyà.
Ọlọ́run tóbi lọ́ba o.
So níwọ̀nba ṣá.
Ẹ sì ti mọ, ẹ ti mọ àyà náà fà díẹ̀ tẹ́lẹ̀ láti ìjọ.
Ṣé ẹ ṣe wòlímọ̀?
No, àwọn kì í fa, mi ṣe.
Àwọn kì í fa àyà ní ìjọ tẹ́
Mi dúró ṣe.
Ẹ dúró ṣe.
Ẹ kì í ṣe mọ́lì láyé láyé láyé. Olúwarun ò máa bọ̀ wá o.
Láti Zion.
Ẹni mo sọ.
Zion kì í fire, Kérúbù ló máa ń fire. Zion wọn kàn máa ń kọrin ni.
Ní ohun
Máa ń kọrin orin Ìlàjẹ, ohun ìlà tó ní Ìlàjẹ. Ẹ̀hẹ́n.
Ó dá ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Mo ṣáà ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé mo tún wá kúrò ní
Ilé kéwú.
Nígbà tí mo ṣáà tún wá kúrò níbẹ̀ tí mo wá padà sí ìlànà mi padà, so mo wá padà sí CAC. So ibẹ̀ ni mo ti wá ṣe akọrin akọrin. So then by marriage, mo tún wá lọ sí Redeem, ìjọ Ìràpadà. Mo ń ṣakọrin náà, but precisely 8 years ago ni mo wá dúró Finally pé
Lẹ bẹ̀rẹ̀ professionally.
Kọrin yìí lógo.
Bẹ́ẹ̀ ni, after warning, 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 warning.
Ẹ já ṣe báyìí, ohun tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn pé ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí professionally ní ọdún 8 sẹ́yìn.
Yes. Bẹ́ẹ̀ ni mà.
Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi wò pé ó yẹ kẹ́ mú iṣẹ́ orin ẹ̀mí lọ́kùnkúndùn?
Ẹ ṣe mà.
Yes ma.
Mo ti máa ń gbọ́, wọ́n ti máa ń fún mi ní message pé nǹkan tọ́lọ́run fẹ́ kó ṣe lélẹ̀, but máa wò pé, ah, torí èmi mo jẹ́ èèyàn kan tó yẹ pé máa ń believe pé ṣé mo lè lead àwọn èèyàn, ṣé mo lè káwọn èèyàn jọ ṣá. Ó pẹ̀lú nǹkan tó yẹ pé ó yẹ kí n lọ ní ìlànà ẹ̀kọ́, as in education, but first admission mi, mo withdraw ẹ̀ nítorí pé education ni. Mo rò pé, ah, ṣé mo lè kọ́yàn ṣá? Ah, ṣé mo lè impart, as in mo lè kọ́yàn kẹ́ni ẹ̀ dẹ̀ kó gbọ́, kó yé e? Mo jẹ́ èèyàn hẹ́n, mo rò pé jẹ́ kí n kàn wà lórí ọwọ́ mi. So bó máa yẹn sọ máa ní báwo mo yẹ fẹ́ bẹ̀rẹ̀, ṣẹ́ni tí ò ní kankan bá lè fẹ́ bẹ̀rẹ̀ ibi kankan, mo ṣá at least màá kọ́ gather àwọn ọmọ kan náà pé òkè o, ẹsẹ̀ bá mo ṣáà, ìyẹn ṣáà ti wà tipẹ́tipẹ́, but the message keep coming. Ó tún wá jẹ́ pé ìgbà tí mo tún wá fẹ́ ọkọ dóò, nígbà tí mi ò tí ì fẹ́ ọkọ, mo wà ní band, a máa ń lọ outing, ṣe gbogbo ẹ̀. Ìgbà tí mo tún fẹ́ ọkọ, ṣe mo pé ọkùnrin, they are always, man will always be a man, they want to take charge pé àwa la wà ń bẹ̀. So ìgbà tí mo dẹ̀ ti marry tán, kò jẹ́ kí n jáde pé bí àmọ́ ń lọ fún outing àbí mò ń lọ fún show, pé ah, wàá wá fi mí lẹ̀ nílé, wàá wá sọ pé òun lọ night kan, ah, ẹ mọ̀. So mo wá di church choir, mo wá ṣe church choir, but ìgbà tó wá di pé message yẹn wá pọ̀, in fact, ọjọ́ tí mo máa kí n tó bẹ̀rẹ̀ gan, ọkọ mi fúnra rẹ̀ gan gba message yẹn fúnra rẹ̀ ni, because mo rántí alẹ́ ọjọ́ náà lọ́hùn, mi ì lè gbàgbé, bó ṣe yẹ pé mi ì rántí date yẹn mọ́. Wọ́n kàn fẹ́ lọ wẹ̀ báyìí náà ni pé wọ́n dẹ̀ rí pé wọ́n dẹ̀ fẹ́ wọ bedroom, wọ́n dẹ̀ gan pa sẹ́nu ọ̀nà. Ah, kí ló ṣẹlẹ̀, arákùnrin? Wọ́ ilé ìwẹ̀ kó lọ wẹ̀. Mo ṣáà rí pé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní give message ni. Ọlọ́run sọ pé ó yá, ó yá, lọ kó àwọn èèyàn jọ, ó yá bẹ̀rẹ̀, ó yá bẹ̀rẹ̀. So
Ṣé pásítọ̀ lọ́kọ yín ni?
Wọ́n ń ṣe pastor.
Ah, tí mi náà fẹ́ béèrè nìyẹn o. Ọlọ́run máa tóbi lọ́ba o.
Ó tóbi o.
Ẹ́, wọ́n ṣe pásítọ̀.
Wọ́n ń ṣe pastor. So wọ́n ṣàṣẹ sọ pé okay, couple with the messages tí mo ti ń gbọ́ àwọn
Ọlọ́run ti rí i pé wọ́n wà lára ìdíwọ́de náà tàbí kán lè yọ̀ǹda wọn.
Bẹ́ẹ̀ ni kí
Lọ́lọ́run ṣe wọ́n ó dà pé ẹnu tiẹ̀ gangan ni Ni mo máa gbà sọ.
Gangan ni mo máa gbà sọ. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ wọn ni o. Kí ẹ̀ṣẹ̀ yẹn má bàa sí lọ́rùn wọn. Ọlọ́run ṣe lò wọ́n fúnra ara wọn láti jíṣẹ́ yẹn tí ò jára ta, torí irú ọkùnrin báyẹn, kẹ máa lọ síbi 10 kí wòlíì kan máa sọ fún
Akọrin dẹ̀ tí wọ́n láwọn náà wọ́n jọ wà ń choir ni o, but wọ́n jẹ́ èèyàn tẹ́ pé wọ́n believe pé ah, wàá fi mí lẹ̀ ńlé, wàá sọ pé òun lọ ṣé mi, ó ti yé yín.
Ẹ̀yin náà dáa, ẹ dáa lọ́wọ́ wọn.
So ìgbà tán dẹ̀ ti wá
Dáadáa.
So ìgbà tán dẹ̀ ti yẹ pé inú wọn náà ló ti wá jáde, so wọ́n wá ní any other option than pé okay o, tó bá ṣàtúnlọ, Olúwa máa bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yìn kan dẹ̀ support mi ní gbogbo ọ̀nà.
Olúwa máa bá yín lọ.
Nígbà tó ń fún yín message yẹn tán, ṣe mọ̀ pé wọ́n ní táwọn èèyàn bá ń give tó bá wà nínú ìmísí, wọn kì í mọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ gbàgbọ́ nígbà tẹ́ ẹ̀ sọ fún wọn pé àwọn náà sọ bẹ́ẹ̀.
Ah, ah, àwọn gan wọ́n gbà ẹ mọ̀ pé tí èèyàn bá máa kúrò nínú ẹ̀mí náà, ara yẹn gan ò ní kọ́kọ́ padà sí, wàá mọ̀ pé something mo pé, well, daddy, message tẹ give lélẹ́yìí o. So
Ara wọn á tutù.
Ṣé mi ni mo dẹ̀ sọ gbogbo eléyìí? Ẹ̀yin lẹ sọ o.
Tóbi rẹ o.
Bẹ́ẹ̀ ni, títóbi Olúwa.
So bó ṣàṣe bẹ̀rẹ̀ nìyẹn ṣá.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Mo wá ṣe inauguration, mo wá bẹ̀rẹ̀.
Ẹ wá kó ẹgbẹ́ jọ.
Bẹ́ẹ̀.
Gbà ẹ lẹ fi kí lẹ ṣe wá rí orúkọ Wùnmí God's Praise?
Ṣe rí orúkọ yẹn, nígbà tí mo fẹ́ inaugurate, Mi ì tiẹ̀ really mọ orúkọ tí mo fẹ́ lò. But ọmọ mi kan jẹ́ Goodness, ìkan jẹ́ Praise. So mo wá merge Goodness and Praise, mo wá sọ ní God's Praise. God's Praise Gospel Singer International ni mo lò. So ìgbà tí mo ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, tí mo ti ń lọ, tí mo ti ń lọ, so àwọn èèyàn máa sọ fún mi pé, ah, pé ministry yín, àwọn láì bí ministry mi ṣe base lórí kí n máa kí Ọlọ́run, kí n máa praise, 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 pé mo lè kọrin like one hour, kí n máa kọrin àdúrà kankan, kó jẹ́ pé praise nìkan ni mo máa ṣe, pé àwọn máa ń like ẹ̀, especially my father in law.
Praise nìkan.
Wọ́n máa ń sọ pé, "Ah, ah, God's Praise lórúkọ ẹ̀ lóòótọ́ lóòótọ́, God's Praise lórúkọ ẹ̀ lóòótọ́ lóòótọ́." So ẹ mọ, àwọn èèyàn dẹ̀ máa ń ṣọ́ọ̀tì ní orúkọ, máa ní kinní kan Praise. Wọ́n wà pé no, mi lè jẹ́ Wùmí Praise, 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 Praise pọ̀ jù, Wùmí God's Praise.
Wùmí Praise gan pé 100.
So Wùmí God's Praise, mo wá ní Wùmí God's Praise. So nǹkan tó bó ṣe wá gangan nìyẹn.
Ọlọ́run ṣe gbà wọlé nìyẹn.
Ṣe wá Nìyẹn láti gbà yẹn. Kí wá béèrè lẹ́yìn pé God's Praise lọ́tún, God's Praise lósì, ní àwọn àsìkò ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ yẹn, kí ni ó ṣe rí? Kí lẹ ṣe bẹ̀rẹ̀ tẹ́ mú lọ́kùnkúndùn? Kí ni àwọn ìrírí yín?
Ìrírí náà pọ̀ náà in a little way tá a ṣe bẹ̀rẹ̀ yìí náà àti oríṣiríṣi òun, torí pé ṣe mọ̀ pé nígbà míì tọ́lọ́run bá ti jẹ́ pé nǹkan tọ́lọ́run sọ pé do ni, èèyàn ní mind difficulties tí èèyàn fẹ́ bá pàdé níbẹ̀. Wá wò pé tí má tiẹ̀ ń bá la ìdojúkọ kọjá, tí bá tó jẹ́ pé Ọlọ́run ló ní pé kí n máa lọ, mo mọ̀ pé kò sí ni ọjọ́ kan ọjọ́ kan màá já gbangba. Ẹ mọ̀ bí ká lọ kọ́ pè wá ká lọ kọ́ máa "God bless you." Ẹ ti mọ̀ pé language Bẹ́ẹ̀ ni mummy, language iṣẹ́ wa nìyẹn.
Ẹ̀yin náà experience ẹ̀. Ministry nìyẹn.
Bẹ́ẹ̀ ni, "God bless you." Ọlọ́run á máa bùkún yín.
God bless you.
Ọlọ́run á wọ ọmọ yín.
Ọlọ́run á lift yín. Ọlọ́run á lift yín. Ṣẹ́sẹ̀ la máa fi rìn.
God bless you.
Bàbá Bẹ́ẹ̀ ni, God á kàn
Akàn gbé yín ni. Ẹ kàn
Ọ̀fẹ́
fly wa Gbẹm.
sórí ìyẹ́ ni.
Adọ́fẹ́.
Ẹ kàn fò ní.
Gbogbo àwọn tó dẹ̀ so wá jẹ́ kí ẹ pé ta bá ń lọ sí ibi iṣẹ́ ìránṣẹ́ àti kó band dání, ó máa ń difficult gan.
Ọ̀, band
Akọ̀ pé jẹ́ nǹkan mú backup ẹ̀ kan dání. Tèmi àti wáyà pé tí ò bá tiẹ̀ possible kí n lè sanwó mọ́tò ẹ̀ gan, kí n gbé sórí ẹsẹ̀ ká tiẹ̀ lápara wa.
Kọ́bọ̀ kan ni màá fún.
Torí pé tí wọ́n pé God bless you ò lè dọ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kò lè dọ́fẹ̀.
Pé ok, ó wá di pé ta bá ti ń lọ ní iṣẹ́ àmọ́ owó tó máa gbé mi lọ, gbé mi bọ̀ dání. Tó bá jẹ́ ọmọ ẹyọ kan mo lè mú dání tí mo mọ̀ pé mo lè sanwó fún, bá ṣáà ṣe ń ṣe nìyẹn. But bí a ṣe ń tẹ̀síwájú, Ọlọ́run ṣe é pé ah, ó ti di pé ta bá ti ń jáde nísìn, mo lè kó at least Band, mo lè kó full band, mo dẹ̀ lè sáà láti kó few instrumentalists àti some backups dání.
Gbogbo band.
So
Olúwa ṣeun.
Ó túmọ̀ sí pé kẹ́nìkan tó jáde nísìnyẹn ti sọ fún wọn pé oye báyìí ni logistics wa.
Mi ò tiẹ̀ wá kí n sọ mà, nítorí nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ yẹn náà, mo gbọ́ àwọn messages kan pé don't merchandise your òyìnbó.
Ministry.
Ẹ̀hẹ́n, òyìnbó yẹn náà lò fún mi pé the Lord said don't merchandise your ministry. Ah, bó la ṣe wá fẹ́ ṣe tán, wọ́n á máa fi God bless, God bless you lọ wá. So ìyẹn ló jẹ́ kí n wò pé òkè, jẹ́ kí n déra mi mọ́bi tó gbà mí pé kí n má máa kó band jáde in order not to be asking people pé okay, iye báyìí ni mo fẹ́ gbà, iye báyìí ni mo fẹ́ gbà, because ó ti ṣẹlẹ̀ rí ní ìjọ́ kan tí mo fẹ́ lọ sí program kan. Ẹni yẹn pè mí, pásítọ̀ yẹn pè mí pé àwọn fẹ́ kí n wá ṣe program fáwọn kìnìkan kìnìkan, pé though àwọn ti ń pa àwọn artist o, wọ́n ti ń charge àwọn, charge àwọn, charge àwọn, but àwọn ti ní specific amount táwọn ti ṣe sílẹ̀ fáwọn èèyàn, pé but pé ṣé mo lè wá minister? Wọ́n ní actually pé mi ò kí ń béèrè tó bá ti jẹ́ church, but tó bá jẹ́ pé show ní bí i wedding reception o, burial o, mo máa charge.
Ìkómọ o.
Bẹ́ẹ̀ ni, mo máa charge yín, mo máa charge yín, but tó bá jẹ́ church program tí mi kò dẹ̀ ti bọ́ sí time tí mo níṣẹ́, mi ò kí ń charge. So ìgbà tá a ṣàwádé, lára àwọn instrumentalist mi sọ pé, "Ah, mummy, ah, ẹ charge máa yẹn, máa yẹn lówó gan, church yẹn lówó lọ́wọ́." Mo ní mi ò ní ṣe é, torí mo sọ fọlọ́run pé ìgbà tó ti ní má ṣe, mi ò ní ṣe é. Ohun tó ní kí n má ṣe, ó ní ètò. So ìgbà tá a ṣàwádé program yẹn, wọ́n ṣáà gbogbo tí mo tẹ̀ fi kọ́ níbẹ̀ gan ojú bá bí 20 minutes lọ, because wọ́n ní programs tó ti lay down, tó yẹ pé tó ti list down, wọ́n dẹ̀ fẹ́ accomplish gbogbo ẹ̀. Wọ́n tí mo ṣáà ṣetán, mo ṣáà máa yẹn ṣáà wá sẹ́gbẹ́ mi pé, "Thank you so much for blessing us. God bless you. The Holy Spirit says I should give you 100K."
Ẹ ló bá tán.
Meanwhile, àwọn ọmọ yẹn sọ pé, "Mummy, ẹ charge 150,000." Ẹ sọ pé 50,000. Mo ṣáà rẹ́rìn inú ara mi pé Ọlọ́run, mo dúpẹ́ pé mi ò ṣàìgbọràn.
Mi ò kọjá ààyè mi.
Fi ara ẹ̀ hàn.
Pé mi ò kọjá àyè mi ò, mi ò dẹ̀ ṣàìgbọràn. So bẹ́ẹ̀ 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 lọ. Níbo mi tí mi tiẹ̀ ti expect pé wọ́n máa tiẹ̀ ṣe nǹkan tó dáa Wọ́n torí pé mi ò béèrè.
nǹkan tó tóbi.
So mo dẹ̀ believe pé with time, mo tún wá gbọ́ story Nathaniel Bassey nígbà tó sọ pé àwọn ò kí ń charge church. Ìgbà kan wà tẹ́ pé àwọn ò kí ń charge, pé àwọn máa ń lọ, àwọn máa ń lọ, but now ẹ̀mọ̀ kan yẹn tó máa pè wọ́n náà sí program sí láti wọ̀n nǹkan tó ń worth.
Òun náà mọ̀ pé bẹ́ẹ̀ ni.
Á tiẹ̀ tí Program gan ò tiẹ̀ wá ní ṣe é pé program ránṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So mo believe pé Ọlọ́run tó fún mi ní instruction, ó mọ nǹkan tó fẹ́ ṣe.
Mọ nǹkan tó
Máa ṣe.
And gradually, gradually
Àwọn orin yín ti tó mélòó láti bí ọdún 8?
Mo ti ṣe first album tí mo release, seven tracks ló wà mí.
Seven.
Seven tracks.
Kí ni àkórí first album yẹn?
Ọjọ́ Ògo.
Ọjọ́ Ògo. Ọdún wo nìyẹn jáde?
2015.
2015.
Yes, àbí I think 2015.
Ṣé kámẹ́rà àwọn aráalé lẹ̀ ń béèrè lọ́wọ́?
Yeah. Àwọn tó ti wọlé.
Àwọn aráalé, àwọn èyí aráalé, ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n sọ pé bẹ́ẹ̀ ni.
Àbí rántí náà dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní àwọn aráalé ni, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì nǹkan?
That's last year. Last year lẹ́lẹ́kẹ̀, but mo ti ṣe àwọn single singles o.
Single.
So single album.
Ẹ̀ṣẹ̀ wa kó jọ pọ̀.
Mo wá kó jọ, bẹ́ẹ̀ ni.
Ní last year, kí ni title yẹn?
Mo fi kan ṣe èyí tó jẹ́ fídíò yẹn, mo fi ṣe Ọjọ́ Ògo selection because fídíò Ọjọ́ Ògo yẹn lára ẹ̀ wà nínú ẹ̀ pẹ̀lú another one. Then the second one yẹn ni Throne of Grace.
Throne of Grace. Ìyẹn náà ní track mélòó?
Bẹ́ẹ̀ ni mà. Ó ní four tracks.
Ìyẹn náà ní track bíi mẹ́rin. Ó dá ẹja ṣe báyìí, àsìkò wa ń sáré. A fẹ́ dé òkè lọ́hùn náà. A fẹ́ dé òkè lọ́hùn ká fẹsẹ̀ rajó díẹ̀. Orin èwo lẹ tún fẹ́ ká lọ wò ó nílé? Torí ẹ̀yin náà sì máa fohùn yín kọrin fún wa bá a bá ṣe ń padà dé báyìí. Èwo lẹ fẹ́ ká lọ wò?
Ọdún Ayọ̀.
Ọdún Ayọ̀.
Ọdún Ayọ̀.
Èwo la wò lẹ́ẹ̀kan náà?
Olórúkọ Ńlá.
Olórúkọ Ńlá, torí orin òun ti ẹ̀ dùn. Olórúkọ Ńlá ni lóòótọ́. Ká tó wá lọ wo Ọdún Ayọ̀ láti ọwọ́ Wunmi God's Praise, ká tó fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ọ̀rọ̀ ṣì pọ̀ tá a fẹ́ bá ìyá wa sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa àti ìyá wa Wunmi God's Praise lájọ wà lórí ètò lóore ní ajẹ́ ń fi ọ̀rọ̀ àfi ń jomi tóró ọ̀rọ̀ pẹ̀lú wọn.
Wunmi God's
Eléyìí tó jẹ́ pé à ń gbọ́ ìrìn àjò ìrìn iṣẹ́ ìránṣẹ́ wọn. Iṣẹ́ gan ti ẹ̀ pọ̀ lọ́wọ́ wọn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àsìkò wa gan náà ó ń sáré. Kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ alága ìjókòó dúró?
Iṣẹ́ alága yẹn, nígbà tí mo ṣe ń ṣiṣẹ́, torí mo kíní ni mo ṣe ní school, secretarial studies ni mo ṣe. So mo wá ṣiṣẹ́ pẹ̀lú Stallion.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Tí ẹjọ́ tíṣà ẹ̀kọ́ lẹ́ẹ̀fẹ́
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
ṣiṣẹ́ ẹ̀rọ pẹ̀lú ṣiṣẹ́ wọ́n jọ tíṣà.
So mo wá ṣiṣẹ́ pẹ̀lú Stallion as a secretary to the managing director then. So tá bá ti wà nínú ọ́fíìsì, ẹ mọ̀, mo jẹ́ èèyàn kan tó máa ń ṣàwàdà, kò dẹ̀ síbi tí mi ti lè jó. Ijó yẹn ó rọ̀ mí lọ́rùn gan láti kékeré.
Ó rọ̀ yín lọ́rùn.
So tí n bá ti ń ṣàwàdà, ìkan lára àwọn staff wa kàn ní, "Ah ah, ìyẹn kò tiẹ̀ gbọ́ Yorùbá dáadáa ní, ah, you know all this alága ìdúró, alága ìjókòó, you go and be doing it, you will make it." Ìyẹn á kàn sọ jokingly. Ọgbà tí mo wá fi iṣẹ́ yẹn sílẹ̀ nígbà tí mo bí second born mi, tí wọ́n dá mi dúró nígbà yẹn. So ìyàwó pásítọ̀ mi náà nígbà wọn tún wá bá mi, wọ́n ní, ah, nígbà táwọn pray lórí ọ̀rọ̀ mi, nǹkan táwọn ní fẹ́ kí n lọ ṣe ni pé àwọn tó máa ń ṣiṣẹ́ alága, pé kí n bẹ̀rẹ̀ láti parlour introduction. Bá ní tó fẹ́ ṣe, kí n ṣáà bẹ̀rẹ̀ níbẹ̀. Mo ní okay. So bí mo ṣáà ṣe nígbà yẹn, kò síṣẹ́ lọ́wọ́ mi nígbà yẹn. Mo ṣáà ṣe bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀rẹ́ mi kan tó best mi nígbà yẹn ló fẹ́ ṣe introduction. Mo ṣáà ṣe from there. Mo ṣáà ṣe ń ṣe díẹ̀ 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 ṣá.
Graduation.
Tí mo ṣe.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè yín nígbà, wọ́n pè yín láwo.
Mo ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Títí di èní. Ìyẹn ti tọ́dún mélòó sẹ́yìn?
Tẹ̀sí mú lọ́kùnkúndùn.
13. 13 years.
Wow, lẹ ti ń ṣiṣẹ́ alága.
13. Ó túmọ̀ sí pé ẹ tètè kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ alága gan
Kọ́kọ́ iṣẹ́ ju
Bẹ́ẹ̀ni.
torin lọ.
Bẹ́ẹ̀ni.
Ministry lọ.
Iṣẹ́ alága lọ́dọ̀ tìyín nísìnyí, níbo ló wá dé dúró? Ṣé ó ti dé gbèdéke kan tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí?
Ah, mo like ẹ̀. Mo fẹ́ràn ẹ̀ gan.
Torí ó máa ń múnú mi dùn. Tí máa ń ṣe, apart from pé bí i owó, ẹ mọ̀, èèyàn tó like ó máa, bí èmi mo like máa jó. Mo lọ́rẹ̀ẹ́ kan tá bá ti yọ partner báyìí, a sọ pé ijó yìí náà ni. Òun dẹ̀ jẹ́ èèyàn tí ó sábà ijó, a ní ijó yìí náà ni, bẹ́ẹ̀ ni, a ní ijó yìí náà ni.
Ẹ̀yin máa compliment ara yín.
So ó jẹ́ nǹkan tó máa anything orin, kí n máa kọrin, kí n máa jó, ó jẹ́ nǹkan tó máa ń múnú mi dùn. So.
Iṣẹ́ alága wo lẹ ti ṣe rí tó jẹ́ pé ẹ wò pé, ah, iṣẹ́ mo máa tẹ̀síwájú ṣá, kí ni ẹ bá pàdé ńbẹ̀?
Ìjọ́ ta lọ ṣiṣẹ́ ní Kòròdú.
Ah, ìlú ńlá. Ìlú àwọn Wáídì.
Wọ́n pè mí síṣẹ́ ní Kòròdú. Ìgbà tá a máa dé bẹ̀, àti bá alága mẹ́rin.
Mẹ́yìn méjì ó jẹ́ mẹ́fà.
Meanwhile, ìgbà tí wọ́n ṣe introduction, wọ́n ṣiṣẹ́ yẹn, ó big. So ẹni yẹn ti wá rò pé bóyá máa ṣe engagement nìyẹn. Ó wá pè mí. A ṣà wá, àwa ta ṣà wá, alága tó ṣà wà lórí
ìdúró.
Ẹ tó mẹ́jọ.
A ṣà, nígbà tá a ṣà mọ iṣẹ́ yẹn wá, ìgbà tá a máa dé wá rí pé wọn ò tí ì decorate, wọn ò ṣe kankan rárá. Wọ́n ní ẹ pé torí àwọn ti pariwo ní introduction, so àwọn ò fẹ́ pariwo ní
Wọ́n ní kẹ́ wá jẹ̀bà yín lẹ́ engagement. Ẹ ti jẹyán ní introduction.
Engagement ma. Wọ́n á ti gbọdọ̀ lọ sí Kòròdú.
Ah!
Nígbà tó tún máa ṣe, wọ́n tún tètè dé, àwọn family ọkọ ò tètè dé. Nígbà tó tún máa náwó, ṣà ń náwó ọ̀hún bákan bákan. Débi pé, ah, màámi, ó lágbára.
Ẹ̀yin tẹ́, ah, ẹ̀jẹ̀ ti láfojúsùn ńlá.
Ẹ̀yin mẹ́jọ wá
Nígbà tó máa pínwó, 5,000 kan mi, wọ́n rọ́jú fún mi 5,000. Mo sì ti ná bí 2,000 Wọ mọ́tò lọ.
Plus.
More than
láti
A tún wá pẹ́ ká tó ṣe tán, òjò tún wá ní kí ló ṣubú tẹ̀ wọ́n.
Ah, ní Kòròdú.
Òjò yẹn pa mí. Mo ní láti pe ọmọ band mi kan pé jọ̀ọ́, níbo ni ilé ẹ̀?
ọ̀gá.
Ó lóun gbé ní Agric àbí?
Agric.
Mi tún wá rò pé bí Agric etí ilé ni, àṣé mo tún máa wọnú wọnú. Mo ṣáà lọ, nígbà tí màá lọ, tí màá padà dé ṣá. God bless you ló bá dé, àwọn ọmọ tó wà nílé gan mi lè ra nǹkan lọ fún. Iṣu tí mo gbé dání nìkan, mo ṣáà make sure pé mo suffer, mo gbé iṣu yẹn délé pé
iṣu yẹn lè rí alága.
Eléyìí la ṣe, mo lóhùn
mú bọ̀ bí mo ṣe ń jó kiri
bí òjò lásán.
Iṣu kálága máa pa kọ́bọ̀ tó bá rí iṣu gbé dálé délé.
Ó dáa, á rí mú.
Ó rérè jẹ.
Bẹ́ẹ̀ni, èrè ńlá ni. Iṣu yẹn mo ṣáà gbé, so ẹ mọ̀, tí mi tún wá lè lọlé lọ́jọ́ yẹn, ẹ mọ̀ ká ní nǹkan tí èèyàn pawó gidi tó wá, wá lè ṣakọlọ lọ́jọ́ kejì bọ́n tó yẹ pé ọkọ tún wá béèrè, ẹ jọ̀ọ́ kí lẹ mú bọ̀ látàná tẹ́ ti kúrò nílé.
Látàná tẹ́ ti kúrò
Pẹ̀lú àwọn ọmọ tí mi lè padà délé lọ́jọ́ yẹn. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kẹ́kọ̀ọ́ kan sí náà ni.
Ẹ o, ẹ̀yin tẹ́ wà nílé náà, tẹ́yin náà ti ń ṣe iṣẹ́ kan tàbí méjì tẹ́ ti wá bárò eléyìí pàdé. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá bárò yẹn pàdé nírú ọjọ́ tẹ́ bá pàdé yẹn, ó ṣe ṣe kan ni wo iṣẹ́ yìí.
Mi ṣe mọ́.
Wọ́n á gbé, ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́.
Ó máa ṣẹlẹ̀
Iṣẹ́ alága nínú ayé mi ó
tó gẹ́. Wọ́n á fi Wọ́n fàṣẹ dànù gbà.
Ẹjọ́ wẹ́wẹ́ nínú ayé
Ó tó.
Àṣedànù nínú ayé mi.
Ó tó.
Ìyẹn máa affect èèyàn tó bá jẹ́ pé kò láfojúsùn tó jinlẹ̀.
Torí àṣedànù ni. Èèyàn máa ka tọjọ́ yẹn kún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ a dúpẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. A máa ń béèrè àwọn ìbéèrè yìí nítorí pé kí ẹ̀yin náà kẹ́ lè dá àwọn kan lẹ́kọ̀ọ́ nílé tí wọ́n ń wò yín. Ẹ ní pé iṣẹ́ orin, ṣé ẹ̀ ń lò nǹkan fún wa ìyá yìí? Ẹ jẹ́ gbóhùn yín náà. Ẹ jẹ́ gbóhùn yín.
Ó ṣé o.
Ẹ jẹ́ gbóhùn yín.
Bẹ́ẹ̀ o.
Àwọn aráàlú fẹ́ gbóhùn yín.
Látàárọ̀, ẹ dẹ̀ pa lọ́lọ́.
Ẹ jẹ́ kí n kọ kábíyèsí. Kábíyèsí yẹn, five languages ni mo fi Mo ṣe dó, èmi kọ́ ni mo ṣe some language, some parts of the languages.
Lẹ fi kọ́. Ẹ fún àwọn èèyàn kan bá yín ṣe.
Mo fún àwọn èèyàn kan bá mi ṣe. Ó ní Urhobo, ó ní Igbo, ó ní Hausa, ó ní Yorùbá, ó dẹ̀ ní English. Mo máa kọ chorus ẹ̀.
Okay.
Ó dáa.
Kábíyèsí, ọba tó ṣẹ̀dá ayé o. Kábíyèsí, agbóṣùbà fún ọ o, àgbé ọ̀gá. Ìwọ ni ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Olúwa, ìwọ tún lópin, òpin ohun gbogbo. Ìwọ làkọ́dá, àkọ́dá ohun gbogbo. Ìwọ làṣẹ̀dá, Aṣẹ̀dá ohun gbogbo. Ohun tó bá sọ kò sẹ́dá tó lè yí padà o. Kábíyọ̀ọ́sí, mo wá rírì forúkọ rẹ. Kábíyèsí, ọba tó ṣẹ̀dá ayé o. Kábíyèsí, agbóṣùbà fún ọ o, àgbé ọ̀gá.
Agbóṣùbà fún ọ, àgbẹ̀ ọ̀gá.
Orin ìjìnlẹ̀, Ìjìnlẹ̀, Ìjìnlẹ̀.
Ẹ kò ṣe takuntakun. Kábíyèsí ni kábíyèsí. Ìwọ ló ṣẹ̀dá ohun gbogbo. Á jẹ́ pé ojú àwánú ẹ̀mí lórí ètò ń gbà wọlé. Kábíyèsí náà la ṣe.
La fi la ṣe dánsákì.
A ní kábíyèsí rẹ̀, Olúwa, ọba tó láyé tó lọ́run. Ìyá wa, ṣé ó nìkan tẹ̀ ń pòpọ̀ lọ́wọ́ nídìí iṣẹ́ orin tó ń gbóná fẹlifẹli?
A ṣẹ̀ṣẹ̀ wọ́dún tuntun ni. Mo ní.
Ẹ ṣe àwò.
Ohun tọ́lọ́run sọ nípa mi á ṣẹ dandan.
Àmín Èdùmàrè.
Ohun tọ́lọ́run sọ nípa mi á ṣẹ o.
Á ṣẹ dandan ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló ń gbóná fẹlifẹli. Kò tí ì jáde.
Rárá.
Ó sì wà nínú Bẹ́ẹ̀ni, wọ́n gùdù gan.
Torí ẹ̀ nìyá wa ṣe rọra mú un lérè. Torí àwọn copy
Àwọn ará bí wọ́n gùdù gan kí wọ́n ti wọ studio, wọ́n ti fi láì méjì kún.
Mẹ́ta, mẹ́rin, verses oríṣiríṣi.
Wo, Bó bá try ẹ̀ lé, bó bá try ẹ̀ pẹ̀lú wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Coffee rice, no, no, no way.
It's a cancel.
It's a cancel ẹ̀rí àti cancel ẹ̀. Ìdí iṣẹ́ cake decoration,
Olópò.
Olópò.
Àbálásèdè ni.
Gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ náà là ń jọ pọ̀.
Kí ni ẹ ṣe tó bá wá ní ìṣẹ́jú 2?
Ṣe rí cooking yẹn, cooking is my hobby láti kékeré. I love to
Ẹ bá ní kí daddy fún wọn lẹ́ẹ̀kan máa lọ ṣe night
Ẹ wà nú ẹ̀mí ni.
Mo fẹ́ràn kí n máa ṣe oúnjẹ. Nígbà tí mo tún wá, tí wọ́n dá mi dúró kó tó di pé mo lọ bí iṣẹ́ alága, nígbà tí mo lọ bí iṣẹ́ mọ́, ìgbà yẹn ni mo lọ ṣiṣẹ́ cake, ìgbà yẹn ni mo kọ́.
Ẹ wá pé kí lẹ tún lè fi máa pawọ́ dà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá pé
Mi ṣáà fẹ́ jókòó, jẹ́ kí n kàn tí mo dẹ̀ mọ̀ nípa oúnjẹ sísè, mo ṣáà ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Lórí iṣẹ́ orin ti fẹ́ máa
gbé gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
So, mo ṣì láwọn èèyàn tí mo máa ń, tí bá níṣẹ́ tí mo máa ń Dà sí lọ́rùn tí mo mọ̀ pé ọ̀rọ̀ iṣẹ́ decoration bá dé ńsìn, mo ní ọmọ tó lè bá mi run around.
dà sí lọ́rùn. Tàbí tẹ́ máa pè. sáré lọ ṣe wá.
Ẹ ti ní hands around.
Ṣòṣì náà tó fẹ́ bèrè lọ́wọ́ àlejò wa, àsìkò wa ti ń sáré.
Àsìkò wa ti sáré, gbogbo ẹ ti kún.
Ó ti kún rúrúrú.
Ẹ bóyá kí n kàn béèrè pé nígbà tí daddy wa ti wá jù yín lẹ̀ yẹn, báwo wá ni wọ́n ṣe gba gbogbo yẹn, bó ṣe lọ, tẹ máa lọ ṣiṣẹ́, tẹ máa lọ.
Wọ́n tiẹ̀, wọ́n really Wọ́n, ah,
Wọ́n blend. Wọ́n gbárùkù tì yín.
Wọ́n support.
Seriously.
Bóyá wọ́n deserve gbòòsà ni o.
Ah, wọ́n deserve ẹ̀.
Àdọ́dọ́ ni.
Wọ́n deserve ẹ̀ torí program, mo máa ń ṣe program lọ́dọọdún náà. Mo ní concert mo máa ń ṣe lọ́dọọdún lò. Ìtọ́ni náà ni program yẹn.
The leading of the Holy Spirit.
Bẹ́ẹ̀ni, torí ó ní àwọn nǹkan kan tí mo là kọjá bí ọdún bí 6 sẹ́yìn tó dẹ̀ dà pé ó fẹ́ mú ẹ̀mí lọ. So ìgbà tí message yẹn náà dẹ̀ máa wá pé ok, ṣáà máa káwọn èèyàn jọ kó máa yìn mí lọ́dọọdún, ṣáà máa yìn mí. Ní tí ẹ mọ̀ pé mo lè dè ní ìgan. Torí it was a serious battle, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ló wá ṣeun.
So wọ́n máa ń ràn mí lọ́wọ́ gan. Ọkọ mi máa ń support me every year. Mo yẹn ń bọ̀ mí lẹ́yìn náà, kò ṣe yín wọn náà.
Yín kudos pé
Mo tẹ̀ tó sọ pé ah, ṣé kí n sọ pé driver kò gbé ẹ lọ?
Bẹ́ẹ̀ni.
Mo ní rárá, màá lọ wọ mọ́tò. So Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Ìyá.
Ọlọ́run á máa bá wa tún ran àwọn náà lọ́wọ́ sí i.
Àmín, Bẹ́ẹ̀ ni, wọ́n deserve ẹ̀.
Ẹ ká ṣe gbòòsà fún àwọn daddy náà ni.
Bàbá wa, kí lorúkọ wọn yẹn, ọkọ wọn yẹn?
Mr. Emmanuel Olúwabíyì Káyọ̀dé.
Mr. Emmanuel Olúwabíyì, on behalf of your lovely wife, lórí ètò ìjíròrò òwúrọ̀, òjíròrò òwúrọ̀, a fẹ́ ṣe gbòòsà fún yín fún support wọn. Ó yẹ ẹ jẹ́ á lọ Fún gbòòsà, gbòòsà, gbòòsà.
Fún mummy. Daddy, gbòòsà tiyín nìyẹn tẹ́ ẹ bá ti ń wò wá nílé. Ẹ a máa ń ṣe nítorí pé ká lè máa fi encourage ẹ̀yin bá lè wà tó jẹ́ wípé ẹ̀yin ti ń rí ìyàwó tiyín as a threat tí ẹ support wọn.
Ẹ dákun, ẹ support wọn. Àwọn náà á sanjọ́, wọn ò dẹ̀ ní gapá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí àwọn ìyá wa báyìí tí àwọn ọkọ wọn tí wọ́n support wọn, wọn ò gapá, wọ́n tún bu ọlá fún wọn gan ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ẹ jẹ́ ẹyọ kan tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín lélẹ́yìí, wípé àwọn olórin bíi tiyín tí wọ́n wà ń tà ń sìn, kí lẹ ṣe rò pé àwọn nǹkan tó ń lọ bí ìrẹ́pọ̀, bí nǹkan kan ṣó dánmọ́rán?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn mà.
Yes ma. Àwọn ẹ̀mí ló gbé wá.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run.
Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Kò síbi tá à ń lọ tá à ní dé.
Bẹ́ẹ̀ni.
Then nǹkan tó ògo tọ́lọ́run fún olúkálùkù yàtọ̀ síra wọn.
Bàjẹ́ bàjẹ́.
Ìọ̀nà tọ́lọ́run dẹ̀ pé olúkálùkù sí ó yàtọ̀ síra wọn. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé irú èmi báyìí, mo lè kọrin 2 hours kí n má kọrin àdúrà kankan nínú praise mi. Ó jẹ́ pé kí n kàn yin Ọlọ́run ni. Ẹlòmíì ò lè ṣe é.
Bẹ́ẹ̀ni.
Orin àdúrà díẹ̀díẹ̀ máa máa wọ àárín ẹ̀.
Báyìí.
Nǹkan tèmi kàn mọ̀ ni pé ká dúró lórí lane wa.
Stay on your, dey your lane.
Ká dúró lórí lane wa.
Dey my day.
Lọ gba BRT.
Ògo ò dẹ̀ ṣe é fi wéra wọn.
Pín.
Ẹni tí tiẹ̀ dé lénìí, tiẹ̀ dé ni. Stage by step, one step at a time. Ẹ má bínú pé mo
Bẹ́ẹ̀ náà, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ó lọ.
Ẹ̀hẹ́n, àkàbà yẹn, ẹsẹ̀ èèyàn máa gbẹ́sẹ̀ sí lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Bẹ́ẹ̀ni.
So tó bá rẹ́ni tó ti gòkè lénìí, pray fún, support ẹ̀. Torí ìwọ náà ṣì ń bọ̀ nípò yẹn lọ́la.
Lọ́la.
Àwọn èèyàn kan náà ló dẹ̀ máa support ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ní àárín àwa olórin ẹ̀mí náà, ó yẹ kí ìbáṣepọ̀ tó dánmọ́rán kó wà, but mo rí pé ìyapa ń wà.
Ojoojúmọ́ gan ni.
Ìyapa ti pọ̀ jù. Èmi ni ti Paul, èmi ni ti Apollo, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Apollo.
Then àwọn tó ti wà lókè náà, tó máa rí irú àwa tá ṣẹ̀ṣẹ̀ ń dìde báyìí, ó yẹ kó máa fọwọ́ fara wa lọ́wọ́ sókè ni. Torí wípé ẹ̀yin ti wà lókè lénìí. Ẹni tó ń bọ̀ lẹ́ ẹ̀gbẹ́ yín, ẹ fà á. Ọmọ tẹ́ ẹ bí, ẹ mọ ibi tó ti máa bẹ̀. Ẹ gbàgbé pé ẹ ti lórúkọ o.
Dáadáa.
Àyànmọ́ yàtọ̀ síra wọn o.
Dáadáa.
Ó sì lè jẹ́ ẹni tó yẹ kí ẹ fà sókè ló máa padà fọmọ yín sókè, but ẹ wá wò pé, ah, tí lè bá ti gòkè, ó máa tó mi, ó máa rọ́ mi wọlẹ̀.
Ló máa fọmọ tí yín náà.
Ìbẹ̀rù bójó.
Ó yàtọ̀ síra wọn.
Àìnígbàgbọ́ tó.
Ó yàtọ̀ síra wọn.
Threat ni.
Ẹni mi dẹ̀ máa ń sọ nǹkan kan pé bí èèyàn bá wà nípò lénìí, o ò síbẹ̀ nítorí ara ẹnìkan. Ọlọ́run fi ẹ́ síbẹ̀ nítorí ó mọ̀ pé àwọn èèyàn kan wà tó gbọdọ̀ tara ẹ dìde. But tó bá sọ pé, à, àwa la wà ńbẹ̀ lénìí, àwa la wà ńbẹ̀ lénìí, ìwọ tó wà ńbẹ̀ lénìí wà á kúrò ńbẹ̀.
Dáadáa, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
Tó bá kúrò ńbẹ̀, tó wá ran ẹnì kankan lọ́wọ́, tó fà wá kàn wẹ̀yìn, wá rí pé failure ni ẹ́.
Òfo.
Wá kàn rí pé failure ni ẹ́ because o sì máa need one help or the other. Tó bá ti wá ṣèrànlọ́wọ́ yẹn lásìkò tó yẹ kó ṣe, ó máa padà jẹ́ ẹ kulẹ̀. So ma, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, àmọ̀ràn náà dẹ̀ ní wípé gbogbo àwa tá a ti wà lókè, ẹ jẹ́ ká wo ẹ̀yìn wò, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ wò, ẹ má jẹ́ ká wo ọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Nìkan. Tí ò ní dé mọ́.
Èmi máa ń sọ nǹkan kan pé àwọn kan ló wà níbẹ̀ lánàá, àwọn tàná dà, àwọn kan ló dẹ̀ ń bọ̀ lọ́la, ó di dandan.
Tí kú wọ́n ti lọ.
Èèyàn kan ò lè ju sí ayé, ẹnìkan ò lè ju síbẹ̀.
Ṣé èèyàn kan ń jà wá dé ni?
Ẹ jẹ́ ká máa ṣe dáadáa bí ìyá wa náà bọ́ ti sọ fún wa lórí ètò léni. Ẹ̀yin, wọ́n kàn fi àwọn olórin ẹ̀mí wọ́n fi ṣe àkàwé ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo iṣẹ́ tí a bá ń ṣe pátápátá, ìwọ ò ṣe eléré orí ìtàgé ni o, ìwọ ò ṣe oní adẹ́rìn pòṣónú ni o, ìwọ ò ṣe carpenter ni o, ìwọ ò ṣe nọ́ọ̀sì ni o, ìwọ ò ṣe tailor ni o.
Ṣe bẹ́ẹ̀ni.
Gbogbo iṣẹ́ tí ẹ bá ń ṣe pátápátá, ẹ dákun, ẹ má jẹ́ kí a máa wọ ọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́, torí pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá òun náà ló ní ilé ayé.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ẹ ṣeun gan ni, a dúpẹ́, ẹ ṣé.
Ẹ ṣé mà.
Nítorí pé àpè yín ẹ̀dẹ̀ jẹ́ wá. Iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ ní kú sọ́nà bí èéfín o. Láwùjọ àwọn olórin ẹ̀mí ńlá, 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 láwùjọ àwọn alága ìjókòó ìdúró ńlá, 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 wọn ò ní wá yín síbẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín,
Ayé yín ò ní ṣòfò.
Àmín o, àṣẹ Èdùmàrè,
àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba.
àṣẹ Èdùmàrè,
Ẹ ṣé mà.
Ẹ ṣé, a dúpẹ́ gan ni.
àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan ni o.
Láti ilé iṣẹ́ tó ń ṣe Nito Detergent, wọ́n ní ká fún yín wípé a pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ ṣé o.
Ẹ dẹ̀ jẹ́ wa.
Ẹ ṣé gan ni o. A dúpẹ́ o. Ilé iṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Nito antibacterial. Ẹ ṣé o. Ibi gíga lẹ máa máa lọ o. Ibi
Àmín.
Àmín.
gíga sí o. Orí ètò Kaftan náà ò ní bàjẹ́ o.
Àmín. Ètò ìjíròrò
A máa rí yín bá.
Orí ètò ìjíròrò
òwúrọ̀
Ètò ìjíròrò òwúrọ̀
òwúrọ̀.
lórí Kaftan.
lórí Kaftan television.
Bẹ́ẹ̀ni.
Ilé iṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Àmín.
Ibi gíga sí o bá ṣe ń wò yín Tínú wa ń dùn, a ò ní rí yín banújẹ́ o.
Àmín,
Ẹ máa máa lọ síbi gíga sínú, ẹ máa lọ síwájú, ilé àtọ̀nà yín náà dẹ̀ wá ní dàrú.
Àmín Jésù.
Agbára Ọlọ́run.
Àmín. Ẹ wo ìyá wa, ẹ bá tún sọ gbogbo ibi tí àwọn ará ilé àti bá yín pàdé, àwọn kọ̀ọ̀kan tó sì fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ ṣé
Àwọn Wunmi God's Praise, afẹ́kẹ́ wá bá wa ṣe nǹkan bí, afẹ́kẹ́ wá ṣe nǹkan lọ lórí gbogbo social media handles yín, ẹ bá wa nà sáfẹ́fẹ́ fáwọn ará ilé.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá. Àwọn ibi tẹ́ ti lè bá wa pàdé lórí social media handles wa ní Facebook wa, Wunmi God's Praise ní page mi. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ personally, Olúwabíyì Ọláwùmí. Then lórí Instagram, Wunmi Olúwabíyì. So
Wùnmí Olúwabíyì lórí Instagram, lórí Facebook page Wùnmí God's Praise, Lórí personal Facebook Wùnmí Olúwabíyì, Lórí TikTok nǹkan Wùnmí Wùnmí Olúwabíyì.
Wunmi God's Praise. Olúwabíyì Ọláwùmí. Wùnmí Olúwabíyì. Wùnmí Olúwabíyì.
Gbogbo ibi tí ẹ máa ti lórí YouTube náà, Wùnmí Olúwabíyì, ẹ lọ́wọ́ gbogbo àwọn iṣẹ́ wọn tí wọ́n ti ṣe kalẹ̀ síbẹ̀. Ẹ̀yin gan ẹ rí i pé rere mà lolúwa.
Lolúwa.
Ìyá wa, bẹ́ẹ̀ ṣe wá ń jókòó yìí, ẹ máa ronú sí orin kan tẹ́ fi dágbére fún wa pátápátá lórí ètò yìí. Ó yá, èkejì mi, àsìkò wa sáré.
Mo níyàn ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀sí bá wa fìfẹ́ jẹ́ náà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́, ẹ kú àìbínú. Mo lérò pé ẹ ti kọ́ ọgbọ́n kan sí méjì ní ara màmá wa Wùnmí God's Praise tí wọ́n fi orin ẹ̀mí ìyìn Ọlọ́run. Ìwọ náà má jókòó lé, má rẹpẹtẹ lé o. Tẹ́ Ọlọ́run bá fún ẹ lẹ́bùn kan, tètè yá wá kan fi kó fi ṣe. Ó wà ní apá abẹ yẹn. Ẹ̀yin fẹ́ kàn sí wa, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ fẹ́ gbé polówó wá níbikíbi tí ẹ bá wà, gbogbo àtẹ̀jíṣẹ́ yín máa lọ sórí ẹ̀rọ alátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ̀yin fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ ti àtẹ̀jíṣẹ́ sórí TikTok, sórí Instagram @ayọ̀ǹgbénú_alága. Káwá fìrì àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí màá máa dágbére ní ọ̀dọ̀ mi níbí tí màá darí ètò náà padà sí ọ̀dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjò láti kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ẹ ṣeun, ẹ ṣe ń gbádùn wa bọ̀.
Ó ṣeun èkejì mi, ó ṣe ẹ̀ akọ àtúntò látàárọ̀. Pípa ò ní pọn wá láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ́ wà ní tẹ́ bá wa ṣètò tẹ̀ní náà, gbogbo yín náà là ń kí pé ẹ ṣé àdúpẹ́. Tẹ́yìn náà fi àsìkò sílẹ̀ fún wa nínú àsìkò tiyín tó há gidagida. A kò ní jọra wa lójú náà. Bá tí wọ́n sọ wípé kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò tí ì yí padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tẹ́ love. Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo social media handles pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Kó tó di pé a máa sọ pé àtayọ̀ lápàdé láàárọ̀ la, Wunmi God's Praise, ó yẹ gbé ohùn yẹn lẹ̀.
Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹra mádùúrà rẹ, ọ̀rẹ́ mi, má ṣiyèméjì. Bó ti wù kóru lè mú tó, sánmọ̀ dúdú díẹ̀ yóò wá. Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń
bọ̀ lówùrọ̀. Tẹra mádùúrà rẹ, ọ̀rẹ́ mi, má ṣiyèméjì. Bó ti wù kóru lè mú tó, sánmọ̀ dúdú díẹ̀ yóò wá. Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Bẹ́ẹ̀ ni, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀, má ti rora rẹ̀ pin. Ẹ jájọ́ máa ju wọn sàn ara lè pin. Bàbá yẹn. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.